Òkè ńlá, ẹ̀kú àlejò afẹ́fẹ́ ará òkè yìí, ẹ̀kú àlejò alágbálúgbú omi, gbogbo ẹ̀yìn èèyàn, ẹ̀kú àlejò ètò kan ràmàǹdà, ètò tó gbẹ́njẹ fẹ́gbẹ́ tọ́gbà wò bọ̀ kéde kọ́gbọ́n lẹ́tọ̀ ọ̀hún látọwọ́ Sálù Táfíkì pátọ́ fàfíkà Olùkàọ̀dé Àyìnlá Irúgbẹ́lẹ́dùmarè ṣe bó onítùpọ̀ ọ̀tọ̀ ọ̀hún kéde kọ́gbọ́n. Ibẹ̀ láti máa mẹ́nu bà ìdí abájọ, ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Ọ̀pẹ̀ ń fọrídùn bẹ nínú ètò wọn bí tá ti máa mẹ́nu bà àwọn oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ. Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí StarTimes. Ìsúnmọ́ ní ṣe bó ńlá àmọ́ ṣe ẹni. Àkìgbókèrè máa dúdùn ọbẹ̀. Sanya ń bá bá sọ alárí ń bá bẹ́ẹ̀ wọ̀ lọ́mọ sí gàtà ń bá bá àgbàdo. Kéde kọ́gbọ́n ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ní Kaftan TV, ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ìtàn ní gbàgbé yín tòní. Ẹ mọ̀sọ̀mọ̀ ní ẹ mọ̀ ṣe lálàáfíà bọ̀ bí okùn ṣòkòtò ní. Bá a bá ti ń wo abala kádépẹ́ ibi tá a ti ń kà sáwọn baba láàfin, àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀, á tún máa wọ àwọn akẹ́kọ̀ọ́ ká àwọn kànrìnkànrìn tán lápá nínú ìlú, yálà wọ́n wà láyé ni àbí wọ́n ti sípò padà. Ẹni tí wọ́n á ṣe nígbà wọ́n wà láyé tán fi dórí àpèsè, á máa yànnà náà. Lónìí á tún wo ọ̀kan lára àwọn gbajúgbajà, àwọn pàtàkì láàrin ìlú tó gbélé ayé ṣe rere kó tó di pé ó sílẹ̀ wọ̀. Ẹ̀ta lẹni tá a yẹ̀wò lónìí. Ẹ jẹ́ á wò tàgbésí ayé bàbá kan ká tó fi bẹ̀ ká tó fi kọ́gbọ́n lára àwọn títàn ní gbàgbé. Òun ni bàbá wa olóògbé Hubert Adédèjì Ògúndé. Ta lògúndé? Iṣẹ́ wo ni Ògúndé ṣe tó fi dòrí àpẹ́sìn tó jẹ́ pé títí ayérayé ìtàn ní gbàgbé rẹ̀? Ọlámídé Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ pìrìsẹ́ńtà bá a nà ń bẹ́ẹ̀ káyọ̀ mọ iṣẹ́ ribiribi tó Ògúndé ṣe.
Ìrìn.
Ọmọgbọ́n wa.
Ní Kaftan TV, ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ìtàn ìgbésí ayé olóògbé Hubert Ògúndé náà ni a ó máa gbé yẹ̀wò. Àbí olóyè Hubert Adédèjì Ògúndé ní ọjọ́ 10 oṣù keje ọdún 1916 sí ìlú Ọ̀sọ̀ọ̀sà ní ìpínlẹ̀ Ògùn. Jeremiah Dẹ̀yìnbọ̀ àti Eunice Owótúnṣàn Ògúndé ló ṣe atọ́kùn ọkọ rẹ̀ wá sílé ayé. Olùṣọ́ àgùntàn sì ni bàbá rẹ̀ pẹ̀lú. Ọ̀dọ̀ bàbá ìyá rẹ̀ tó jẹ́ onífá ni Hubert gbé fún ìgbà kan, èyí tó mú un kó mọ̀ nípa Ifá, Ògún àtàwọn òrìṣà míì nílẹ̀ Yorùbá. Ògúndé ṣiṣẹ́ lẹ́yìn tó parí ìwé mẹ́fà rẹ̀ tán bíi olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọ̀gá akọrin ní ṣọ́ọ̀ṣì àti àtẹ̀dùrù. Ẹgbẹ́ eégún alánìjó ló fi bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà kí ó tó darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá, ó sì dé ipò kọ́sítébù kó tó fẹ̀yìntì. Òun ló kọ́kọ́ mú eré tíátà wọ inú ẹgbẹ́ alánìjó, èyí tó sọ ọ́ di olùdásílẹ̀ eré tíátà. Lára àwọn eré oníṣe tó ṣe náà láti rí Human Parasite, eléyìí tí ó fi ń tako ìwà sísáré láti ra aṣọ ẹbí olówó iyebíye tí í ṣe ara àrà Yorùbá. Ògúndé jẹ́ ajìjàgbara fún ìran Yorùbá àti Nàìjíríà láti ipasẹ̀ ọ̀pọ̀ eré eléyìí tí ó ṣe fi tako àwọn òyìnbó amúnisìn. Lára eré ọ̀hún láti rí Bread and Bullet, eléyìí tó ṣe lọ́dún 1950. Ògúndé náà ni ó tún máa ń lo èdè Gẹ̀ẹ́sì pọ̀ mọ́ Yorùbá lásìkò tí ó bá ń gbé eré rẹ̀ kalẹ̀, eléyìí tí ó sì máa ń wúni lórí gidigidi. Ó ṣe eré pẹ̀lú orin Yorùbá Ronú àti Òtítọ́ Korò níbi ayẹyẹ kan tí olóògbé SL Akíntọ́lá péjú sí, èyí tí ó fi ń sọ̀kò ọ̀rọ̀ nípa aáwọ̀ Akíntọ́lá àti Awólọ́wọ̀, tí Akíntọ́lá sì bínú jáde níbẹ̀. Orin Yorùbá Ronú wà lára ìdí tó mú kí wọ́n kéde ìlú kò fararọ lọ́dún 1963 lẹ́kùn ilẹ̀ káàárọ̀ oòjíire bí.
Ọdún 2 náà ni wọ́n fi fi òfin de Ògúndé láti ṣe eré tíátà lẹ́kùn ìwọ̀ oòrùn Nàìjíríà tí í ṣe ilẹ̀ Yorùbá. Àmọ́ ìjọba ológun ti Fájuyì lẹ́wàjú náà ni ó rẹ̀ ẹ́ lẹ́kún tó sì gbé ẹsẹ̀ kúrò lórí òfin ọ̀hún. Lára àwọn sinimá tí Ògúndé gbé jáde ní Ayé àti Jáyésinmi, eléyìí tí ó sì tún ṣe àwọn eré lọ́nà mìíràn lórí móhùnmáwòrán nígbà tí wọ́n ṣí iléeṣẹ́ WNTV. Ògúndé lè kọrin bíi ẹni láyìn, ohùn rẹ̀ rẹ̀ dòdò, tó sì ṣe àwo orin tó lé ní 90 jáde àti eré orí ìtàgé tó lé ní 50. Lára rẹ̀ ní Ẹkún Oníwògbé, Onímọ́tò, Yorùbá Ronú. Ó kọ́ abúlé sinimá kan sí ìlú rẹ̀ Ọ̀sọ́sà, èyí tó jẹ́ àpèwáwò. Ibẹ̀ ló ti ya sinimá Àyànmọ́ àti Aláròpin Ntènìyàn. Ibùdó náà sì wúlò fún àwọn òṣèré tíátà lóde òní. Alágbo ńlá ni Ògúndé, ó ní ọ̀pọ̀ ìyàwó tó sì bí ọmọ púpọ̀. Ọ̀pọ̀ wọn sì ló máa ń bá a ṣe eré tíátà tàbí kọ orin, táwọn ọmọ rẹ̀ kan sì ń ṣeré tíátà di òní. Ògúndé gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ láti mọ rírì iṣẹ́ takuntakun tó ṣe fún ìran ọmọnìyàn àti ajìjàgbara ìran Yorùbá lẹ́yìn tó ya eré kan tán tó pe àkọlé rẹ̀ ní Mr Johnson. Ní Hubert Adédèjì Ògúndé dùbúlẹ̀ àìsàn tó sì juwọ́ sí ayé pé ó dìgbò ṣe lọ́jọ́ 4 oṣù kẹrin ọdún 1990 ní ìlú London. Yorùbá ní àti oore àti ìkà ọ̀kan kì í gbé, nítorí náà ló ṣe yẹ ká ṣe ayé rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé Hubert Adédèjì Ògúndé ti wáyé, ó sì ti ṣe ìwọ̀n tó lè ṣe, tí ipa tó fi lélẹ̀ nínú ìdàgbàsókè ìgbé ayé ọmọnìyàn kò sì lè parẹ́ láyé bí tí wù kó mọ. Ó yẹ kí àwa tí a jẹ́ abẹ̀mí lókè èèpẹ̀ lónìí fi èyí ṣe àwòkọ́ṣe rere, ká fi kọ́gbọ́n, ká sì ṣe ayé rere. Bákan náà ló yẹ ká máa bi ara wa léèrè pé tí mo bá lọ tán kúrò nínú ayé òṣì òun ẹ̀ṣẹ̀ yìí, kí ni ayé yóò máa wí nípa tèmi náà tí ìtàn kò fi ní gbàgbé mi?
Ìrìn Ní Kaftan TV ètò tó lárinrin.
Ọmọgbọ́n wa. Ọmọgbọ́n wa.
Kò mọ̀ sí wògbé tó ríran bí ọkàn, ó ríran lọ́sàn-án, ó ríran lóru, ohun gbogbo rí kedere sí ìwògbé, sí ọkàn oníwògbé. Hubert Ògúndé nù o. Ẹ mo mọ̀ pé ẹ̀yin ọmọ kọ ayé ayé o, ayé dọ̀hún àìnítumọ̀ o, àbí kẹ́ ẹ mọ́ kọ yóò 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 Yorùbá ronú o. Hubert Ògúndé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, gbogbo ẹ̀ náà láti gbọ́ tí apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ǹtà àti nọ́mbẹ̀ yìí. Ṣùgbọ́n tí mo fẹ́ já mọ̀ ni pé bàbá ń sọ nípa tíátà lónìí, eré orí ìtàgé tọ́wọ́ adèrè àgbéléwò, kò sí bá ti sọ̀rọ̀ gbàgbọ́ tá a ní fi ti Jésù Kristi sí o. Kò sí bá ti sọ̀rọ̀ nípa tíátà tá a ní dákọ̀ Hubert Adédèjì Ògúndé, ọmọ wọn lọ́sọ̀ọ̀sà níjẹ̀bú. Ayò bàbá yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọ̀run dẹ̀dẹ̀, ọ̀run dẹ̀dẹ̀ kọ́dẹ̀lẹ̀ fẹ́ẹ̀yàn rẹ o. Iṣẹ́ ribiribi tó gbáyé ṣe láyé ń ròyìn. Kí la sọ nípa tiẹ̀ náà nígbà tó o bá wọlé Ọlọ́run sùn, àbí kí la sọ nípa rẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ìwọ náà gbáyé kó gbé e ṣe dáadáa ká lè ròyìn rẹ níre nígbà tó o bá lọ tán, kó o dorí àpèsè ẹni títẹ̀ ò ní gbàgbé. Ọba jẹ́ pé ìṣe tèmi ni ọmọ akẹ́lónikú wọn gbélé ayé ṣeré. Kaftan TV Yorùbá la wà, ibi tá a gbé ṣàfojúsùn ayé tó ra wà, ìkànnì alálùbáríkà kéde kọ́gbọ́n lẹ́tọ̀, ètò ní kéde kọ́gbọ́n. Ayò ẹja bọ́ sí abala ibi tí a ti mú wá láti nu oríkì orílẹ̀ Oríkì orílẹ̀ tá a lọ lónìí, Ìlọ́kọ́ ni o, Ìlọ́kọ́ ọmọ àrélù, ọmọ ẹrúmọsá, ọmọ ọbọba jòwélé. Ayọ̀ Dámilọ́lá Akéwì ó wà lórí àpáta tó lé téńté, ó jáde lẹ́ẹ̀lọ́kọ́ ọmọ àrélù ọyọ ńlọkọ́ ọyọ gbà lẹ́nu mi kọ́ sọ́dọ̀rin Dámilọ́lá.
Ọmọgbọ́n wa. Ní Kaftan TV, ètò tó lárinrin. Ọmọgbọ́n wa.
Ìbálòdé tó ní o. Olúwadámilọ́lá Kéwì, mo tún débi ìṣe mi ni. Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wàrà wàrà bí èjì ìyálẹ̀ ta ni. Ebi bá dòde rẹ̀ bàbá bẹ́ni lè yan kọjú náà. Wọn ò mọ̀ ní ṣaláì júbà bàbá mi tó mọ̀ ń bá ṣẹ́ orin lọ ni. Òrùlé ńlá tó borí òde àgbáyé, mọ̀rímọ̀rí tí mọ̀rí gbogbo ọmọ dákẹ́dákẹ́ ni. Ọlọ́run abánijàmọ̀jọ ẹbí ẹni dẹ́dẹ́nu ọ̀lànlá, Ọlọ́run bàbá mi àgbàlagbà ìgbà ìwáṣẹ̀. Mojúbà pẹ̀tẹ́ ọwọ́, mojúbà pẹ̀tẹ́ ẹsẹ̀, mojúbà tẹlẹsẹ̀ tí òkùnrùn tẹ́ dé gbọgbọrọ tán. Ara iwájú mo túbà jọ̀ọ́ mo bẹ̀bẹ̀ yín, mo bẹ̀bẹ̀ yín, ẹjọ́ òde òní ó yẹ mí. Olúwadámilọ́lá Kéwì lèmi jẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ rí bóyá mo rí kí bàbá wa ni. Èèyàn tí ó bá mo rí kí bàbá ẹ̀, ọmọ lọ́mọ ni. Èèyàn lè gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ kó mọ́ mo rí kí bàbá tóbi lọ́mọ ni. Èmi mo rí kí bàbá mi ni. Mo wá fẹ́rẹ̀ lé Ìlọ́kọ̀, Ìlọ́kọ̀ máa rẹ́lu owó. Ẹ̀yin ọmọ Ìlọ́kọ̀, ẹ̀ mọ́ gbọ́ wìrìwìrì lẹ́nu mi ni. Ìlọ́kọ̀ máa rẹ́lu owó. Ẹrú mọ́sá ọmọ àjọba lólèrè ni. Ọmọ olóde ń járó bẹ́rù ṣe ń já lọ́mọ rẹ̀. Ọmọ oníjàkùmànà, ẹ̀yin lọ́mọ tẹ́ni wíjọ́, ẹ̀yin lọ́mọ jẹ̀sẹ̀ yọ, ẹ̀yin lọ́mọ jẹ̀sẹ̀ yọ, ẹ̀yin lọ́mọ jẹ̀sẹ̀ yọ kùn. Ebi kí pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀, pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀ kó mọ́ bá a dalẹ̀ ni. Ìlọ́kọ̀ máa rẹ́lu wo, Ìlọ́kọ̀ máa rẹ́lu, ọmọ rẹ́lu, ọmọ rẹ́lu wọ̀ya ni. Ìlọ́kọ̀ máa rẹ́lu, ọmọ tẹ́tú dábàá lólèrè ni, tẹ́tú jábà lóhùn ẹ̀rọ, ọmọ tẹ́bí ní Ìlọ́kọ̀ òkèrè o. Ọmọ ńláńlá ẹbí níbẹ̀ nínú rẹ̀ ẹ̀yìn ni. Ẹ̀yìn lẹ́bí Ògúnmọ́lá là pé ẹ̀bọ̀ra ìjọba lólèlè ni. Ẹ̀yin náà ní bàbá Bíkúnlé, ẹ̀yin ní bàbá Lárú ọ̀sìn làágẹ̀. Ìlọ́kọ̀ ọmọ àrẹ́lù, ọmọ àrẹ́lù owó, ará àrẹ́lù wọ̀yà ni. Àrẹ́, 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 kọ́yà má rẹ́lù mí. Orí olórí ni kọ́yà ọmọ rẹ́ lọ ni. Orí táyà rẹ̀ lù níjọ́sí ebórí ọ̀hún ló tẹ̀ tí ó nà mọ́. Orí táyà rẹ̀ lù níjọ́sí ebórí ọ̀hún ló padà sẹ́yìn tí ó ṣe wo wájú mọ́. Ọ̀yà má rẹ̀ lù mí o, ọ̀yà má rẹ̀ lù mí o, ọ̀yà má rẹ̀ lù mí o. Orí olórí ni kọ́yà ọmọ rẹ̀ lọ ni. Ìlọ́kọ̀ ọmọ rẹ̀ lù, ọmọ rẹ̀ lù owó, ọmọ rẹ̀ lù wọ̀rọ̀, ọmọ rẹ̀ lù ọ̀yà ni. Ìlọ́kọ̀ ọmọ rẹ̀ lù o. Ẹ̀rù mọ̀ṣá ọmọ àjọba lólèlè ni. Ọmọ olóde ń járó wọn ní bẹ́rù ṣe ń ṣá ebi ń lọ́mọ, ebi ń lọ́mọ, ebi ń lọ́mọ rán lé bàbá wọn ni. Ìlọ́kọ̀ ń wọ́n mọ̀ pé wọ́n ní iwájú, ẹrú mọ̀ṣá ń wọ́n mọ̀ pé yín lẹ́yìn. Ọlọ́kọ̀ ń wọ́n mọ̀ ń pè, ń wọ́n mọ̀ ń pè, ń wọ́n mọ̀ ń pè yín láàrin ogun ni. Wọ́n lógun ìpara Ìlọ́kọ̀, ogun ìpọ́nmọ́ Ìlọ́kọ̀ ní iwájú, ogun ìpara Ìlọ́kọ̀ lẹ́yìn, àárín gbùngbùn ogun ebi ń lọ́mọ lọ́kọ̀ dúró sí ogun òtún pa wọn, ogun ìpara Ìlọ́kọ̀ láàrin, ogun ìpa wọn láàrin ogun ni. Ìlọ́kọ̀ máa rẹ́lùwọ́, ẹ̀yin ní bàbá Lárú ọ̀sìn, ẹ̀yin bàbá Bíkúnlé o. Ìlọ́kọ̀ máa rẹ́lù, Ìlọ́kọ̀ máa rẹ́lù, Ìlọ́kọ̀ máa rẹ́lù ọ̀yà ni. Àbímọ ní Ìlọ́kọ̀ wọn lọ́mọ wọn ìṣẹ́rú, bẹ́ẹ̀ bá bímọ ní Ìlọ́kọ̀ wọn lọ́mọ òun ètò sí ni. Ọmọ ará Ìlọ́kọ̀ ètò sí, ọmọ wọn ìṣẹ́rú, ebi gbá funfun rẹ́bẹ́tẹ́ náà fi buwọ́ fámọ́ tí ọ ní. Ìlọ́kọ̀ máa rẹ́lù o. Ará rẹ́lù, ará rẹ́lù, ará rẹ́lù ọ̀yà ni. Àrẹ ọ̀yà mọ̀mọ́ rẹ́lù mí o, orí olórí ní kọ́yà ọ̀yà mọ́ rẹ́ lọ ni.
Ni ìlọ́kọ̀ máa rẹ̀lú, ìlọ́kọ̀ máa rẹ̀lú, ìlọ́kọ̀ máa rẹ̀lú mi ni. Olúwadámilọ́lá kéwì mo ń relé ilé bàbá ọmọ ìbọmọlẹ́rù kí n tó wá lọ́mọ ẹjẹ́ ìyálé bàbá mi ni. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ làwọn bàbá tó bí mi lọ́mọ. Yan bí lólú ni mí, ọmọ akúta pọ́tìrán. Èmi lọ́mọ àrọ̀ ni àrọ̀ ní kútorí ìtìdí èmi gangan lọ́mọ ẹrú fìsànfìsàn. Ogún burú Ìkòyí òdélé pé ebógún burú Ìkòyí òpèrà wọn ló kọ́ ni àdójókòó ilé gbọ́n alápọ̀tàgbọ̀n ló kọ́ bàbá ńlá bàbá wọn rojú ogun ni ogun pa wọn ná ẹ̀ka dọ̀ta èrìndìsúlẹ̀ èrìndìsúta èjì tó kùnà rí mọ́nà fi wọ́n máa kó jẹmújẹ́ kiri. Àwa lọmọ kú balẹ̀ ikú jorí àkàràmọ́ pé balẹ̀ wọn àjẹ̀dọ̀ tètè rí òtètè dé ló balẹ̀ ló jẹ́ fún alákọ̀ọ́ni. Àwa lọmọ gbélé gbégbé gbẹjú agbẹ́dẹ agbọ́yọ̀ ọ̀tẹ̀ òtẹ́bì kan lára gbé. Ìkòyí ò kí ń gbọ̀fà lẹ́yìn. Ìkòyí tó bá gbọ̀fà lẹ́yìn wọn ló sá lójú ogun ni. Àrọ̀ ni ò wálé o, àrọ̀ ni ò wálé o, àrọ̀ ni ò wálé o, àrọ̀ ni ò wálé o. Oníkòyí o, Oníkòyí o, sinmi ogun lọ ni. Ẹ máa gbọ́ kéde kọ́gbọ́n, ẹ máa wo kéde kọ́gbọ́n, kéde kọ́gbọ́n òní dàrú. Àṣà Yorùbá ò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba ni. Àtẹ́lẹwọ́ làbàlà, ẹbá tẹ́lẹwọ́ làbàlà, àtẹ́lẹwọ́ làbàlà, òkú mẹ́ni ó kọ́ wá iléyà o. Ìpàdé tún dọjọ́ mìíràn, ó dọjọ́ mìíràn, ó dọjọ́ mìíràn, ọjọ́ ire.
Rìnrìn Ní Kaftan TV ètò tó lárinrin.
Ọmọgbọ́n wa. Ọmọgbọ́n wa.
Àdúpẹ́ ìran lọ́kọ́nù ìnàkọ́ ọmọ àrélù ayé o, ọmọ ọ̀tún lọ́kọ́ múdà wọ́n délé, òsì lọ́kọ́ wọn múdà wá di bẹ́ẹ̀ni lórí, agbèdégbèdé lọ́kọ́ wọn múdà wá di bẹ́ẹ̀ni lórí, ìrọ̀kọ́ ọmọ àrélù ẹ̀rù sá mọ́ba ọmọ bàbá jẹ́wélé. Ìlọ̀kọ́ ìran lọ́kọ́ jẹ́ràn kan pàtàkì lórílẹ̀ Yorùbá, ibi tí gbogbo Yorùbá tàn dé láti ń bọ̀ máa lọ́kọ́ ọmọ àrélù. Ìran jagunjagun ìran bàbá wọn o. Àyàn o, Òdùmarè sì fún alágbára agbára idà, ká lo idà ká fi jà. Ìran àlọ́kọ́ wọ́n jẹ̀ràn alágbára pọ̀. Kò síbi tá a ti rí ọmọ àlọ́kọ́ tá a ní rámì jagunjagun lára wọn. Tàbá wọn sọ nípa àrán tó lọ rè fún lọ́lá tó fún níyì lólè àgbáyé lónìí, àwọn ọmọ àlọ́kọ́ wà ń bẹ̀ o, torí pé gbogbo bí ẹ bá ti rí wọn, àyàn o, ẹ máa rí àpẹẹrẹ pé ọmọ ọba ni wọ́n, torí pé ìran ọba nìran bàbá wọn. Ẹ wò mí, ọ̀rọ̀ pọ̀ nípa àlọ́kọ́, ṣùgbọ́n ńgbà tí abáró ń gbọ̀wọ́ fábala yìí, á wù iṣu dé ìsàlẹ̀ kòkò, á wà á débi egbò. Mo fi sọ pé gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, ẹ má jà gbàgbé oríkì o, torí oríkì ilé bàbá ẹni ló ṣe pàtàkì. Láfi pé kásọ̀ ọmọ parun ìdí abáni tí iléeṣẹ́ Kaftan TV tẹ́ fi gbé abala yìí kalẹ̀. Wọ́n ní pé ká máa fi tàníjí o, kó ń kálukú móríkì ilé bàbá rẹ̀. Ẹ má wàá jẹ́ ń tàn yìí, ẹ̀yin náà lè so ń gbọ̀wọ́ abala yìí. Àyàn o, lágbájá lèmi o, èmi o, òǹkò yìí ni mí o, ẹ̀sán ògbé ni mí o, èmi mo ti wà yìí, ẹ òkúnlérò ni mí o, ìkọ́ ni mí o. Àyàn o, ọ̀wà wá tẹ́ ẹ bá ti wá àjọ dúnàdúrà, ẹ bó ṣe ká gbé ẹ̀rọ ayàwòrán wá láti wá ya àwọn òǹṣẹ̀báyé, àwọn ìtàn tọrọ mọ́ oríkì yín ká lè nà ń bẹ̀ kí gbogbo ayé ó lè gbọ́. Àyàn o, ẹ̀yin náà bá ṣe léyìí, ẹ rí i pé àwa náà a ti kópa nínú ìdàgbàsókè àwùjọ wa ni. Àṣà Yorùbá ò ní parun, orílẹ̀ Yorùbá ò ní dìbẹ́rí. Àyàn ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07069565044. Òláfìjọ dúnàdúrà tá a fi mọ bí yóò ti ṣe jẹ́. Bó ṣe jẹ́ nù lábala ọ̀pẹ́ fọdídò fún tòní. Àyàn ẹ̀já dòkè lọ́hùn gbà mọ́ bá dé padà ká wá bọ́ síbi tí a ti sọ̀rọ̀ nípa ìbéèrè àti ìdáhùn.
Òkè ńlá ẹ̀kú àlejò afẹ́fẹ́ ará òkè yìí ẹ̀kú àlejò alágbálúgbú omi gbogbo ẹ̀yẹ̀yẹ̀ ẹ̀kú àlejò ètò kan ra mọ̀ǹdà. Ètò tó gbẹ́njẹ fẹ́gbẹ́ tọ́gbà wò bọ̀. Kéde kọ́gbọ́n lè tù ọ̀hún látọwọ́ Sálù Táfíkì pátọ́ Fàfíkà.
Káyọ̀dé Àyìnlá Irúgbẹ́lẹ́dùmarè ṣe bó onítùpọ̀ ọ̀tọ̀ òun kéde kọ́gbọ́n ibẹ̀ láti máa mẹ́nu bà ìdí abájọ, ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Ọ̀pẹ̀ ń fọrídùn bẹ nínú ètò wọn bí tá ti máa mẹ́nu bà àwọn oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ. Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí StarTimes ìsúnmọ́ ní sẹ́bọ̀n ńlá àmọ́ ṣe ẹni. Akígbókèrè máa dúdùn ọbẹ̀. Sanya ń bá bá sọ alárí ń bá bẹ́ẹ̀ wọ̀ lọ́mọ sí gàtà ń bá bá àgbàdo. Kéde kọ́gbọ́n ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ní Kaftan TV ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Àdúpẹ́ o, òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè ní í jẹ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n wọ́n ní adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́ yàbírú wọn bá sọnù ohun gbogbo lẹ́yẹ ká fi wá wọn rí o. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ní sọ̀rọ̀ ká mọ̀ bá bẹ́ẹ̀ fáàbàdà. Gbogbo ẹ̀dá tó jẹ́ ìbéèrè wa láyà àjẹ́ ẹ̀ẹ́dógún ta pé wọ́n fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ níjẹ̀ ẹ̀jọ́, gbogbo wọn ti gbọ́ tolotolotolo. Ayọ̀ nǹkan ti sọ, nǹkan ayọ̀ ti sọlẹ̀ sá, ó ti sọlẹ̀ sákàtà wọn o. Owó kan tùlù ló ń kálukú ti bá lákàntì rẹ̀ báyìí o. Lẹ́yìn àwọn tí ọba fàkà nọ́mbà àwọn ará nìkan ni wọn ò ní bá kankan bẹ̀ o. Lára àwọn tí wọ́n sì jẹ̀bùn tí wọ́n fàkà nọ́mbà rán ni ara àwọn méjì inú wọn o. Lára wọn láti rí Victoria láti ìlú Ògbómọ̀ṣọ́, àrí àká nọ́mbà rẹ o, kì í ṣẹjọ́ iléeṣẹ́ Kaftan TV ẹ̀yìn lẹ̀ fìrán ni o. Àti Uthman Kọ́símù lóko olówó láti Ìlọrin, òun náà kò fi àká nọ́mbà rẹ̀ rán ni o. Ṣùgbọ́n gbogbo àwọn yòókù pátá ní àwọ̀jà iléeṣẹ́ Kaftan TV dọ́dọ̀ wọn o. Pẹ̀lú mi Blessing ó ti dọ́dọ̀ rẹ̀ o, àyìn o kẹ ó sì dọ́dọ̀ Ọládọ̀sù. Ubedat náà ò tí ì fi àká nọ́mbà rẹ̀ sọ́wọ́ o. Ubedat Ọládọ̀sù òun náà ò fàká nọ́mbà rẹ̀ sọ́wọ́. Àmẹ́ta tí ò fàká nọ́mbà sọ́wọ́ nù o. Dọ́dọ̀ Ibrahim Rukaya Ọlámọ́mì àti jù nǹkan sọ́dọ̀ wọn náà o. Àdìsá Yàyà ọ̀wọ́jà wa ti dọ́dọ̀ wọn. Abdulfatai Abidat àbí Ababibat ni ó ti dọ́dọ̀ wọn. Bó ti ṣe jẹ́ nu làfi sọ pé iléeṣẹ́ Kaftan TV Yorùbá òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni o. Ẹ bá ti ń gbà béèrè wa, ẹ kiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káwọn máa tari ẹ̀bùn sọ́dọ̀ yín ni, torí pé ẹni Ọlọ́run fi sẹ́rán tó jẹ́ bàbá wa ni ayò bàbá wa dókítà ayò Wọlé ọmọ Adébáyọ̀ òun ló pé gbogbo ẹ̀dá tí ń bá ti ń gbà béèrè o, ká máa ṣe kóríyá fún wọn látọwọ́ ara wọn náà ti gbówó kan tùlú lẹ̀ pé ó yá gbogbo ẹ̀dá tí ń bá ń gbà béèrè lọ́sọ̀ọ̀sẹ̀ ẹ máa fún wọn lówó. Ayò bí omi òkun ètí gbẹ, owó ọlá yín ò ní gbẹ o lágbára tàdá ni wáyé. Òkè òkè báyìí lẹ mú ru sí, òkè òkè lọ́wọ́ yóò máa rí. Bàbá wa president ayò Wọlé ọmọ Adébáyọ̀, barrister Wọlé ọmọ Adébáyọ̀, mo sì dà sáàkì fún yóò, mo sì dà sáàkì fún yín, ẹ ṣeun púpọ̀. Ẹnu ìdáhùn ti ìjẹ́jọ́ àwọn èèyàn dáhùn o, ṣùgbọ́n ṣe láàánú pé gbogbo ẹ̀dá tí wọ́n dáhùn béèrè ààrí ẹni tó gbà ánú wọn o, ààrẹ ẹni tó gbà ánú wọn. Nítòsí fà á ni pé wọn ò gba ìbéèrè, wọn ò gba ìdáhùn béèrè, wọn á sì wá sọ fún yín o. Lára àwọn tó dáhùn béèrè eléyìí ò tiẹ̀ fowókọ sí o. Ó ní àdàbà kelúkelú, àdàbà kelúkelú ojoojúmọ́ ní pààrà ọjà, ó pè lówó ọgbẹ́ lẹ́yìn o. Ẹlẹ́ẹ̀kejì ó ní aṣọ bàbá mi lálẹ́, aṣọ bàbá mi lálẹ́, etílétí ní ti ń ya kì í ya láàrin, ọgbà dáhùn rẹ̀ náà ó pè lódò. Ṣùgbọ́n kẹta kò tiẹ̀ fi ìdáhùn sí. Àbá tiẹ̀ wá ní pé ká tiẹ̀ wá nǹkan kan fún kí n bàbá mi olóòtú ètò yìí alàgbà Fẹ́mi Adégúnlẹ̀ kí n bá wọn sọ̀rọ̀ pé ká máa fún ká fún ní nǹkan kan, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé kò tiẹ̀ fowókọ rẹ̀ náà ni. Lóòótọ́ gba méjì nínú mẹ́ta, ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta la pé wọ́n gbà. Mo kú jẹ́rìí bàbá wa Fẹ́mi, ó pe lè pé ká fún un lówó, ká fún un lẹ́bùn, ṣùgbọ́n ìgbà tí ò tiẹ̀ fowókọ ara rẹ̀ náà ní kọ́ èyí ò bó ti ṣe jẹ́nu ni ò ní jẹ́ ọgbà kankan. Tún rí ẹlòmíì òun fowókọ tiẹ̀ náà ni, òun ni Báwà Balkis láti Káyàmọ́, ṣùgbọ́n kò gbà á o. Ó ní kékin yìí ń àdùnmọ́lẹ̀ èpò owó ló pè, kò gbà á. Ó ní aṣọ bàbá mi lálẹ́, aṣọ bàbá mi lálẹ́, ó ní sàpá, kò gbà á. Àdàbà kelúkelú nìkan lọ́pàá gbà tó pè lówó, kò gbà á. Àní fún yín lẹ́bùn torí pé ẹ̀ gbà á. Àtúnrí ẹlòmínà tó náà tún tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ó pè ra rẹ̀ ní Ìdòwú láti Ẹdó, Ìdòwú láti Ẹdó, ní kíkín yín àdùnmọ́lẹ̀ èpò, ó pè níyọ̀. Ó ní aṣọ bàbá mi lálẹ́, aṣọ bàbá mi lálẹ́, létílétí ní tí ń ya kì í ya láàrin, ó pè léwé ẹ̀gẹ́. Àwọn ní àdàbà kelúkelú, àdàbà kelúkelú ojoojúmọ́ ní pààrọ̀ ọjà, ó pè ní ikún, kò gbà ó, wọn ò tiẹ̀ gbà á rárá tiwọn. Àyìn òṣùgbọ́n jẹ́ sọ ìdáhùn rẹ̀ kó lè fi jẹ́ pé ká kéde ká kọ́gbọ́n o.
Kíkín yín wọn àdùnmọ́lé èpo oyin ni wọ́n ń pè ó. Bẹ́ẹ̀ bá tó oyin kínkín tẹ́ tọ́ sẹ́nu, ẹ̀yin o, yóò dùn, kò sì lé èpo. Kíkín yín wọn àdùnmọ́lé èpo oyin ni o. Asọ́ba mi lálẹ́, asọ́ba mi láìláì, létílétí ní ti ń ya kì í ya láàrin odò ni o. Àdàbà kelúkelú, àdàbà kelúkelú, ojoojúmọ́ ní ń pààrọ̀ ọjà òun ni owó. Mo ti ṣe jẹ́nu ọjà kéde kakọ́gbọ́n lónìí. Ìbéèrè ti tòní, ẹ̀já tún gbọ́ béèrè tòní. Ọ̀yá, ẹ mú tákàdá kẹ mú gègé kẹ mú ọkọ̀ béèrè tòní kalẹ̀ o. Ìbéèrè tòní mẹ́ta náà ni o. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ bá sì ti gbà á, ẹnu wọn kẹfà ká nàmbà yín náà ni ká sì tarí owó túùlù sí yín. Ẹ̀yọ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Ìbéèrè àkọ́kọ́ sọ pé adìẹ ìrànà kì í sohun àjẹgbé. Kí ni wọ́n ń pè ládìẹ ìrànà? Kan sọ tí adìẹ ìrànà jẹ́. Àyàn ìbéèrè kejì sọ pé bí gbogbo eégún bá ń léni lóko kì í ṣe bíi pákọ̀kọ̀. Kí ni túmọ̀ pákọ̀kọ̀? Ó di méjì o. Ìkẹta wá sọ pé ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan rú, ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan rú, kí ni à ń pè ní ẹgbìnrin ọ̀tẹ̀? Àyàn ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú mọ́wòrán yín yìí. Ẹni bá sì ti gbà á, ẹnumọ́ká tó tarí nǹkan tùlù sí i. Àdúgbò pọ̀ o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo aláṣẹ àti àpè apàṣẹ iléeṣẹ́ yìí o. Àyàn bàbá wa alàgbà Stephen Adéwọlé, àdúgbò pọ̀ lọ́wọ́ yín o. Alàgbà Fẹ́mi Adégúnlẹ̀, àdúgbò pọ̀ lọ́wọ́ yín o. Bàbá wa olórí oko káàfàtà tọ̀pọ̀ àwọn gangan ni wọ́n ṣagbátẹrù abala ẹ̀tọ́ pé ká máa fún yàn lẹ́bùn. Barrister Wọlé ọmọ Adébáyọ̀, president Kaftan TV lápapọ̀ káàfàtà, kábíyèsí ò, iná ò ní tún wo yín lágbà tàdániwáyé ẹ̀ ní dánìkànjiyàn ọdún yín. Àyè òkè òkè báyìí ilẹ̀ múru sí, òkè òkè báyìí lọ́la àyàn ọmọ lọ. Àyè Sádù Taofik lèmi ń jẹ́ arúgbó elédùn àlèmí agbẹ́ mi ṣetán rèlú ìdáró, àlùkò mi ṣetán rèlú kòfòsùn, lékèlékè mi ṣetán rèlú kẹfún. Àyò àlọ́ lónìí, á tún padà lọ́jọ́ mẹ́jọ lágbára tàdániwáyé. Àyò gbogbo ẹ̀dá tí ń wò mí, tí ń gbọ́ mi, ẹ̀ láàmú bá o lágbára tàdániwáyé. Ànífẹ́ kankan ṣàwátì nínú gbogbo wa. Tìrìjọ́ mi tá a máa pàdé, á sì lé, á sì gbéyàwó, á sì sọmọ lóko. Ẹ̀yẹ máa pè àwa lólúyòkó, àbá yín dárí rẹ̀, MC àbá yín ṣe tí ó dùn tí ó dùn mọ́rẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi tẹ́ pè sí òní lọ́jọ́ mọ́ mọ́wòrán yìí. Ìjọba ìjọ tá a máa pàdé, ẹ̀sìn láàjọ máa gùn sáwò ẹgbàá lẹ́nu mi ẹ̀ wá bá sọ́dọ̀rin ká máa pé ire o, ire o, ire ire, mo dúró mo rí ire o, ire, mo bẹ̀rẹ̀ mo rí ire o, ire, ire owó wọlé mi o, ire, ó dàbọ̀.
Òkè ńlá, ẹ̀kú àlejò afẹ́fẹ́ ará òkè yìí, ẹ̀kú àlejò alágbálúgbú omi, gbogbo ẹ̀yẹ̀yẹ̀ ẹ̀kú àlejò ètò kan ra mọ̀ǹdà, ètò tó gbẹ́njẹ fẹ́gbẹ́ tọ́gbà wò bọ̀ kéde kọ́gbọ́n lè tó ọ̀hún látọwọ́ Sálù Táfíkì pátọ́ fàfíkà Olùkàọ̀dé Àyìnlá Irúgbẹ́lẹ́dùmarè ṣe bó onítùpọ̀ tó ọ̀hún kéde kọ́gbọ́n. Ibẹ̀ láti máa mẹ́nu bà ìdí abájọ, ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Ọ̀pẹ̀ ń fọrídùn bẹ nínú ètò wọn bí tá ti máa mẹ́nu bà àwọn oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ. Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí StarTimes. Ìsúnmọ́ ní ṣe bó ńlá àmọ́ ṣe ẹni. Àkìgbókèrè máa dúdùn ọbẹ̀. Sanya ń bá bá sọ alárí ń bá bẹ́ẹ̀ wọ̀ lọ́mọ sí gàtà ń bá bá àgbàdo. Kéde kọ́gbọ́n ètò tó lárin ìrìn.
Ọmọ gbọ́n wá.
Ní Kaftan TV, ètò tó